Koiki Media bring the work closer to your doorstep. Èní ní ọjọ́ keje nínú oṣù kẹfà ọdún ya 2024. Oko wa ló tún wà ní phase two ní òní tí wọ́n ń bá wa kọ́lé ìrọ̀lẹ́ tí a wà nínú rẹ̀ pẹ̀lú wọ́n ti ṣiṣẹ́ lọ. So ní a ní ká wá complete ẹ̀ kí gbogbo nǹkan lè mú yes ní àsìkò tí nǹkan kó bá ń jáde, káwa náà ká lè máa bá wọn jẹ mùláì òní àti ń kọ́ lọ bẹ́ẹ̀ yẹn, wọ́n bá wa ṣe lọ létòlétò. So ẹ̀gẹ́ tí a sọ ní àná pé wọ́n fẹ́ bá wa gbé wá, pé èèyàn tó fẹ́ tà fún wa tó fẹ́ bá wa gbé ilé tó kù wá níbi tí a sanwó sí òní, máa bẹ̀rẹ̀ sí ní géǹsì tí bẹ́ẹ̀ sì ní lọ sí inú kó tó di pé kó yàmù tí a fi àtẹ̀yìn náà wọ́n ti bá wa rírà, kó tó di pé wọ́n gbé yẹn dé, a lè complete everything together. Ẹ ṣé gan ni o. Koiki Media bring the work closer to your doorstep.